Àwọn ọmọ Oòduà, lẹ́ẹ̀kan sí ẹ, òní ní ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2026. Ìkan lára àwọn building ìjọba orílẹ̀-èdè South Africa la wà yìí, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwa àlejò tí a ti jáde wípé ẹ̀rù ń bà wá fún June 30 tí àwọn ọmọ ìlú wọn tí wọ́n dá fún wa tán ní ká kúrò nílùú wọn. So torí pé wọ́n ṣe ìlérí pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ya ilé wa sí ojúlé láti máa pa àwa tí a jẹ́ àlejò. Ìdí nìyí tí àwa àlejò tá ti wà lẹ́nu ẹ̀ láti bí ọjọ́ bíi 3. Tí ẹ bá wo fídíò tí mo ṣe lánàá, ẹ rí wípé ẹ ẹ Federal High Court wọn la wà àti police headquarter wọn, ibẹ̀ la wà tí a ti ṣe fídíò ti tàná. So ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn ọlọ́pàá dé, wọ́n fi rubber bullet, wọ́n fi tú everybody ká. Wọ́n yin rubber bullet bọ àwọn èèyàn lẹ́yìn, wọ́n yìn mọ́ wọn lẹ́sẹ̀, wọ́n yìn mọ́ wọn nídìí. Àwọn àlejò a tún darí wá sí apá bí lónìí, níbi tí ìkan lára ilé ìjọba wọn wà, níbi tá a ti yarí pé láì ṣe wípé wọ́n ṣe ètò ààbò fún wa, ká mọ ibi tó fẹ́ kó wa sí tí safety ti máa wà fún wa, nítorí pé ẹ̀rù ń bà wá, torí pé wọ́n sọ wípé ká kúrò nílùú wọn ní 30 June. So a ṣiṣẹ́ láti bí odidi oṣù bíi 2, 3 báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wa nínú wa àti sanwó ilé gan lágbára kọ́ra pé a máa avoid láti lè sanwó ticket wa wá sílé. So ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa tí wọ́n fi tú yáyá lónìí, tí wọ́n fi tú yàyà láti jáde wípé a ò ní gbà. Bí mo ṣe ń bá yín sọ, ilé ni wọ́n ti wá attack wa níbí yìí o, ṣùgbọ́n mi ò sí bí ngbà náà. Ilé ni mo wà tán ti pè mí tí mo ti ń múra láti wá, ni wọ́n pè mí pé wọ́n ti wá attack níbí yìí o, àwọn dùdú làwọn march march. Ṣùgbọ́n àwọn àlejò, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, wọn ni wọ́n dúró tì wọ́n. Mo dẹ̀ mọ̀ pé wọ́n dúró tì wọ́n náà láti ṣe wà lénìí. Wọ́n tún ti ṣe dúró di àkókò tá a wà yìí, láti àárọ̀ náà ti wà ń bí. So bó ṣe ń lọ ni mo ní kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó sì ń lágbára ní orílẹ̀-èdè South Africa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ̀ kí ìjọba wa Bọ́lá Ahmed Tinubu, torí pé a rí lórí ayélujára tí bàbá sọ pé ọmọ Nàìjíríà tó bá máa wálé, ó gbọ́dọ̀ sanwó ticket ẹ̀ wálé ni. Kí wọ́n jọ̀wọ́, ẹ bá wa bẹ bàbá yìí kó jọ̀wọ́ kó wá síbí láti wá ṣe ìrànlọ́wọ́ fún wa láti padà sílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà la fẹ́ padà sílé, ṣùgbọ́n tí ò sí ìrànlọ́wọ́, a ṣiṣẹ́, kò sí bá a ṣe fẹ́ sanwó mọ́tò wa, sanwó plane wa délé. So ẹ jọ̀ọ́, ẹ bá bá àwọn ìjọba wa sọ̀rọ̀ kí wọ́n jọ̀wọ́, kí wọ́n ṣàánú wa láti wá ràn wá lọ́wọ́. Àwọn àlejò ní ibi tó máa sùn ni wọ́n wà yìí, ibi iná tó máa sùn lálẹ́ yìí. Ọ̀la mo tún máa wá síbí láti tún ṣe àfihàn. Tó bá yẹ pé ìyàwó àtọmọ ò sí lọ́dọ̀ mi, ibi ìbàyìí náà ló yẹ ká tún jọ wà, ṣùgbọ́n ẹ̀yin náà mọ bó ṣe ń lọ. Kí Olódùmarè ọba kó dúró tì wá. A ṣiṣẹ́ a ṣàbọ̀ o. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ gbà wá o, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ bá bá àwọn ìjọba wa sọ̀rọ̀ kí wọ́n dìde ìrànlọ́wọ́ sí wa o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Òní ni ogúnjọ́ oṣù karùn-ún nínú oṣù karùn-ún ọdún 2026. Àrólé Bàbá Tẹ́ntẹ́ náà ló sọ̀rọ̀ o, Olúmọ Ìkọba Lọ́la JP. Ẹ̀yin èèyàn mi, à ń la nǹkan kọjá níbí yìí tó ní agbára o. À ń la nǹkan kọjá o. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ dìde o, ẹ dìde sí ìrànlọ́wọ́ wa nílùú South Africa níbí, nítorí pé ó ní agbára sí lójoojúmọ́. Láti ìgbà tí wọ́n ti dá June 30 yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní attack àwa tí a jẹ́ àlejò ní ṣọ́ọ̀bù wa. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè ṣiṣẹ́ mọ́, ọ̀pọ̀lọpọ̀ ni ò tiẹ̀ lè dé ṣọ́ọ̀bù ẹ̀ rárá mọ́. Ní àná ńgbà tá wà ní police headquarter wọn, tá wà ní Federal High Court wọn, àwọn ọlọ́pàá jáde sí wa lánàá, wọ́n ní kò tiẹ̀ tí ì sí solution rárá rárá sí nǹkan tó ń ṣẹlẹ̀ tó sì wà pé 30 June yẹn, wọ́n ní kò tiẹ̀ tí ì sí solution láti ọ̀dọ̀ ìjọba wọn, so ká kúrò ńbẹ̀. Àwọn àlejò wa yarí lánàá pé àwọn ò lè kúrò láì ṣe pé ká ẹ pa wọ́n síbí. So ńgbà tó dẹ̀ ṣe làdédé gbọ́ tó ń dẹ̀ jáde, tó ń bẹ̀ sí yin rubber bullet gbàgbàgbàgbà, tó ń bẹ̀ sí tó ń tú àwọn èèyàn ká. Làwọn èèyàn tún fi wá síbí ilé ní. Síbẹ̀síbẹ̀, àwọn dùdúlà náà tún wá lé ní, wọ́n tún wá attack wa mọ́ bí, ṣùgbọ́n àwọn àlejò wọ́n dúró tì wọ́n. Èmi náà ti wà ń bí tèmi látẹ̀kọ́ ni mo ti wà ń bí. So ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa o, ẹ dìde fún ìrànlọ́wọ́ wa o. Àwọn lẹ́sìn rí tí wọ́n sì kóra wọn jọ sọ́hún yẹn, tí wọ́n sì kóra wọn jọ sọ́hún yẹn, àwọn lẹ́sìn rí tí wọ́n sì wà lọ́hún yẹn, àwọn lẹ̀ ń wò yẹn. Ṣẹ́ ti rí wọn? Àwọn lẹ̀ ń wò yẹn, àwọn tí wọ́n lagi mọ́yàn lórí tó ń pààyàn yẹn, àwọn lẹ̀ ń wò ní ọ̀ọ́kán lọ́hún yẹn. So àwọn nìyẹn o. Ẹ̀yin èèyàn mi, ẹ dìde sí ìrànlọ́wọ́ wa o. Èmi ọmọ yín Àrólé Bàbá Tẹ́ntẹ́ náà ni o.